Ẹ̀yin ìjọba, ẹ gbà wá o. Lọ́ba níkà tí ń fi kú threaten Kàbísọ́ra o lórí ọ̀rọ̀ ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa pé Lọ́ba níkà wípé ibo ló ti rí bọ́n tó ní kọ́yìn fún Kàbísọ́ra.
Full video on YouTube.
Ẹ la wo ìkú ní YouTube.
Lọ́ba níkà, ó máa sign undertaking 80 years, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Kàbísọ́ra o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa pé Lọ́ba níkà, ibo ló ti rí àdá àtìbọn tó ní kí wọ́n fi ṣe ọṣẹ fún Kàbísọ́ra?
Full video on YouTube.
Ẹ la wo ìkú ní YouTube.
Ṣé ẹ ti fúnyàn láṣẹ láti lè kọ̀ gúnyàn nígò tàbí ṣáyàn ládàá tàbí gúnyàn lọ́kọ̀ tàbí gúnyàn ní ọ̀bẹ? Mo wá sọ fọlọ́run lọ́la alẹ̀ tó ń ṣú lọ yìí wípé ṣùbẹ̀ṣùbẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ yìí, ó máa tìka àbámọ̀ bẹnu.
Full video on YouTube.
Ẹ la wo ìkú ní YouTube.
Àwa ló yẹ kó pè ní òwúyẹ́ aṣòro sọ bí ọ̀rọ̀, torí pé Awíkóńkó làwa o, a máa sọ lójú ọlọ́rọ̀. Lọ́ba níkà, mo wá fi àkókò yìí sọ fún ẹ wípé tó bá wọn Ọlọ́run ọba, ìyọ̀nba ọdún tó kù kó lò ní ayé yìí, ó ní lò nínú ìrọ̀rùn o, ó máa lò ní ọgbà ẹ̀wọ̀n torí pé o ti fẹnu kọ́.
Full video.
Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025, this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بأيام. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا خاتم لما سبق ناصر الحق بالحق ولا هادي إلى صراطك المستقيم وعلى آله حقا قدره ومقدار العظيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا خاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حقا قدره ومقداره العظيم. Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí, Ọlọ́run ọba yóò pẹ̀lú gbogbo wa. Mo lérò wípé ẹ ti rí fídíò tí wọ́n ṣe kọ tí mo kọ́kọ́ play kọjá. Àkọ́kọ́ ni pé ó lè yà yín lẹ́nu pé ọkùnrin yẹn ń gbó bí ajá. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n jáde láti ìlú yẹn, ọlọ́dẹ orí ni wọ́n, pé àwòkú àwọn wèrè ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn. So gbogbo àwọn tí àwọn tán wà ní bọ́dà, tán bá ìyá wọn sùn ní tí wọ́n pé wọn ò rí wọn fi hàn òbí gidi. Kò sí nǹkan mìíràn tó lè ṣẹlẹ̀ lára wọn ju pé kán máa hu ìwà aláìlẹ́kọ̀ọ́, kán sì máa hu ìwà aláìléèyàn.
Arákùnrin tí ẹ̀rí tó ń gbó bí ajá ní ìbẹ̀rẹ̀ fídíò tẹ̀rí yẹn, according to him, he is into media. Ó ní òun ṣe media ni. Ta ló kọ́ ọ? Nígbà tó pé a lot of things ti ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá yìí nísìnyí, most especially ní Africa and Africa yẹn gan náà, ní Nàìjíríà ń bì, kálukú náà ló di content creator, tó yẹ pé tí wọ́n bá bí ọ̀pọ̀lọpọ̀ ní òfin bí wọ́n ṣe ń ṣe content, kò mọ̀. So ló fi mọ mú tẹ́ fi mọ rí táwọn èèyàn kàn máa gbé fọ́tò àwọn èèyàn sí orí ibi tó bá wù wọ́n ní orí péèjì wọn, tí wọ́n mọ̀ pé gbogbo táwọn ń ṣe, wọ́n indict ara wọn ni. Ìjọ tẹ́nìkan bá dìde, ẹni tí ò tiẹ̀ jẹ́ pé kò mọ ẹnìkankan lórí fọ́tò yẹn, tó bá bínú, tó bá fẹ́ fi ẹ́ make owó, yóò kàn lọ sí kóòtù ní ó lọ rí sue rẹ̀ pé impersonation, wọ́n lọ rí lórúkọ àwọn èèyàn láti pé wọ́n fẹ́ fi gbéra rẹ̀ ga. Nígbà wọn bá lọ rí bónítọ̀, wọn sì mọ bí léèrè pé wọ́n gbé fọ́tò rẹ̀ sínú kí wọ́n ní kó fi ṣe sọ̀mọ́ nípa rẹ̀ ní wọ́n sọ fún òun, no permission before being done. Kí ni wọ́n dẹ̀ ṣẹlẹ̀? Olúwa rẹ̀ yóò kó sí sáàbù. Máa try láti pé kí n fa ọ̀pọ̀lọpọ̀ níwọ̀nba jáde kúrò nínú ewu ká mọ̀ sọ ọ̀rọ̀ tí a ò bá mọ̀ àbí tí a ò bá rí. Arákùnrin ní òkodoro ọ̀rọ̀ ló pera rẹ̀ Yorùbá Television. Àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé gbogbo yín lẹ ti mọ̀ Kábísanra gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Yunusa. So and the actual fact tó wà ńbẹ̀ ni pé bí wọ́n relate, bí wọ́n ò relate, I personally cannot tell, but Yunusa gan fúnra ara rẹ̀ fẹnu ara rẹ̀ sọ fún àwọn committee tó wá ṣe meeting pẹ̀lú àwọn àyímọ̀, the last meeting tí wọ́n ṣe, ìgbé tán máa ń sọ̀rọ̀ nípa àwọn bloggers tó ń bú yẹn kíní kankan kan, wípé ẹnìkan tó ń mọ̀ pé tó jẹ́ ọmọ òun ni, àmọ́ òun gan náà òun mọ̀, òun ò lè deny rẹ̀. So wọ́n dẹ̀ bi léèrè pé ṣé àwọn náà wọ́n ní kọ́ mọ bí ibu. I'm just trying to remind all of us wípé àwọn tí wọ́n ṣe committee ìlú Ògbómọ̀ṣọ́ yẹn nígbà náà, wọ́n sọ wípé governor ló rán àwọn níṣẹ́ láti pé káwọn wá bá àwọn èèyàn, láti pé kán stop wọn pẹ̀lú gbogbo àwọn utterances tí wọ́n mú kálẹ̀ káàkiri, tí wọ́n ń dọ̀tí àwọn èèyàn, bí ìgbà tó yẹ pé àwọn kì í ṣe ọmọ Yorùbá, tó yẹ pé bóyá ní àwọn ní culture tó pé wọn kọ́ wa tó. Àwọn tẹ́ ẹ rí yìí, àwọn ọmọ tí wọn ò ní ẹ̀kọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè mọ bá pàdé ní ìgboro Èkó níbi tó yẹ pé wọ́n mọ sáré jámọ́jámọ́, bí pé má bá sá ti rí nǹkan jámọ́ àwọn kan lára, wọ́n ti sá lọ nìyẹn. Wọ́n sọ pé àwọn náà ti lọ rí déèyàn lóko wọn, wọ́n ṣe máa ṣe nìyẹn. So kí ló fẹ́ ṣẹlẹ̀ ni pé arákùnrin tẹ́ rí yìí, godfather Kábísanra nìyẹn. Òun ló fẹ́ kọ́ níṣẹ́ media, lórúkọ wípé òun ó kọ́ níṣẹ́ media, ó fẹ́ lọ sí media. So suddenly, ọ̀rọ̀ lọ́ba níkà àti Yunusa délẹ̀, nígbà tó jẹ́ pé babiala alaze wa ìlú babiala agbọ́pá ni Kábísanra. So ó bẹ̀rẹ̀ sí máa fi fídíò rẹ̀ máa ṣe ní kankan. Well, well done, boy. Pé he was just trying to do one or two things nípa rẹ̀. So before you know it, ó bẹ̀rẹ̀ sí máa push ẹ̀, máa ṣe báyìí, máa ṣe báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí máa wọ́n kọ́ ti fídíò fún ni, wọ́n fi kinní sí ni, gbogbo scenarios tẹ́rí tán rí yẹn pátápátá, òun ní ń bá Kábísanra ṣe. Now there was a plan on ground láti pé kí Kábísanra kó ní studio títí ẹ̀ gangan, torí pé wọ́n ti already agree láti Ògbómọ̀ṣọ́ láti set Kábísanra up pé òun náà ti tó dá dúró, kó ní studio, torí pé kò ní studio. Ibi tó bá ti rí náà ni tí mo ṣe nǹkan tí mo ṣe. Nígbà tí kì í ṣe pé àwọn kan gbé kalẹ̀ pé a fẹ́ máa fi kówó jọ láti máa fi ṣe kínní. So kì í ṣe pé YouTube pay, they are paying. When you sit down, when you tó bá pé tó bá concentrate, tó bá ní nǹkan fẹ́ tó fẹ́ máa ṣe nìyẹn. But ó ṣe ó jẹ́ ní, because before you hit your $100 in a month, definitely per film, per video, you must spend nothing less than 4,000-5,000 naira kó tó load it. You calculate it in a month to less than $100 that you are going to have. But I am doing it with passion. Nǹkan tó wù mí ni, Mo lè bẹ̀bẹ̀ fowó gan gbà mí gan láti fi load àwọn videos mi. Mo bá rí pé how important all these things are, láti pé kí àwọn èèyàn kan lè bá rí, so that we don't have to keep quiet. Níbi ká dákẹ́ tí wọ́n bá wa dákẹ́, ẹ̀yin èèyàn kan wò wá níran ni. Little did you know wípé wọ́n ti ń overpower ìlú Ògbómọ̀ṣọ́ láti fẹ́ sọ pé Ògbómọ̀ṣọ́ ò jámọ́ nǹkan kan. Ọ̀rọ̀ Yunusa ti mú tọ́pọ̀lọpọ̀ ti fẹ́ máa fojú wípé òun kí ni àwa lágbàáyé. Wàláì, tẹ́ bá ṣe pé ogun ọjà àjàyà kókó Ògbómọ̀ṣọ́ rí, wọ́n ti wá sọ fún ẹ pé bí Yunusa ló ti fẹ́ kó yín lógun yẹn. Àwọn ará Abẹ́òkúta dúró lọ́nà tó jìnnà, wọ́n dẹ̀ rán àwọn ọmọ tọ́jú àwọn ọmọ ìta láti pé kí wọ́n máa dààmú ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà wọ́n ti recruit somebody like Kabisara, tí wọ́n ti recruit àwọn kan tí wọ́n wọ̀lú tí wọ́n sọ pé àwọn làbúrò Yunusa tán wọ mọ́sálásí tó ń jáde, where are they now? Tó pé iṣẹ́ owó ni wọ́n ṣe, and that is all. Ẹ wọ transit tí bọ́bọ́ yìí mú jáde, àánú rẹ̀ ló kàn ṣe mí pé ó kọ́ṣẹ́ media gan tó ń pera rẹ̀ níbi àtọ́lọ́hún ní studio báyìí tí ń pariwo. Ó ní ṣèjọba fún èmi lọ́ba níkà níbọn láti pé kí n fi ṣe kínni, àbí wọ́n mú àdá láti pé kí n ṣe kínni. Mo tún sọ fún wọn gan fúnra ara rẹ̀ tó jẹ́ òkodoro ọ̀rọ̀ tó pera rẹ̀ lókè ọjọ́ ọ̀gá rẹ̀, tí wọ́n bá bí pọ̀rímọ̀ pọ́pọ́n bàbá ńlá bàbá rẹ̀ dá ìwọ pẹ̀lú rẹ̀, ẹ wá wọ ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú fídíò tí ó ṣe ní studio rẹ̀, torí tí studio rẹ̀ ló ti ṣe fídíò yẹn tó ti blast gbogbo ancestors wa, tó fi blast àwọn baba ńlá bàbá wa nílé Ògbómọ̀ṣọ́. Òkodoro ọ̀rọ̀ tán bá bí baba ńlá bàbá pọ̀nrímọ́ pọ́pọ́n bàbá rẹ̀ dà, ìwọ pẹ̀lú ẹ̀jọ̀ wá sógbómọ̀ṣọ́. Tèmi bá ń lọ sógbómọ̀ṣọ́, máa announce ẹ̀ pé mò ń bọ̀ wá sógbómọ̀ṣọ́. Tí wọ́n bá bí pọ̀nrímọ́ pọ́pọ́ bàbá ńlá bàbá, ibi tẹ́ ti lé náà máa pariwo náà nìyẹn, ibi tó gbé ti lé máa ṣe nìyẹn. Tẹ́ ń bú Ògbómọ̀ṣọ́ bó ti ṣe wù yín, tẹ́ ń ṣe bó ti ṣe tán bá bí pọ̀nrímọ́ pọ́pọ́n bàbá ńlá bàbá ẹ̀ dà, tí ì bá sọ máa lè wá sógbómọ̀ṣọ́, máa sọ bí lọ́ba ní kàṣì jẹ́ fún ẹ. Mi ò ládàá, mi ò níbọn, lọ béèrè wò. Èmọ́ tí wàá túnú lé mi, ọmọ pọ́mọ rẹ ti dáràn, ìwọ gan ti fẹnu kọ ògbọ́n nǹkan tí ìwọ náà wí ni. Gbogbo ìpè tó ṣẹ̀yìn, wàláhì tàláhì, sórí mo fi Ọlọ́run bá tí mo mọ fi tẹ̀gbá mi, tí mo fi pé mo fi búra fún ẹ, tí mo bá sùn ní alẹ́ yìí láì ṣe àdúà lórí àdúà tó ṣe yẹn, kí Ọlọ́run kó gbẹ̀mí mi kí ló tó mọ́ in tó wí yẹn, máa sàlẹ̀ lórí pé Ọlọ́run bó ṣe wí nǹkan lọ́ọ́ bá kojú kó tí mo bá sàlẹ̀ ọ lórí kó jẹ́ tèmi. Àmọ́ bó ṣe wí yẹn gangan tó bá jọmọ́ tèmi kó jẹ́ tèmi, tí ì bá jẹ́ tèmi pẹ̀lú gbọ́lọ̀ wà láìta láàárín ọdún yìí náà ni, kì í ṣe jọ́ mi lọ́ọ̀rì kọ́lẹ̀ kì í ṣe pé jọ́ mi ò. Tí mo bá sùn lásán lálẹ́ yìí, tí n bá pè nǹkan kí n fi lé kó jẹ́ pé àdúrà lórí tó lérò pé lọ ṣẹ́ ìfẹ́ mi yẹn o, tí n bá ṣe nǹkan lé lórí ní alẹ́ yìí, kí Ọlọ́run kó má jẹ́ kí lè ọmọ bá mi má ṣe nǹkan lé lórí bó ṣe wí yẹn pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ́run ṣiṣẹ́ nìyẹn láàrin mi pẹ̀lú ẹ̀. Tọ́lọ́run bá ní ṣe bẹ́ẹ̀ fún ẹ, wàá rí in tó sọ yẹn o. Tó bá jẹ́ pé ní tòótọ́ ni pé mo ní mo fẹ́ pa Kábísanra nìkan ló kù, àmọ́ tí n bá sọ pé mo fẹ́ pa Kábísanra, tí n sì sọ pé mo nígbọ̀n, tí n sì sọ pé mo ládàá, tí n sì sọ pé mo ní nǹkan kan tí mo ní mo fẹ́ lò lé lórí, wàláhi tàláhi súnmọ́ billahi lazi la ilaha illa huwa, wàláhi tàláhi súnmọ́ billahi lazi la ilaha illa huwa, wàláhi tàláhi súnmọ́ billahi lazi la ilaha illa huwa, gbogbo ntọ́nà bá máa fi jẹ ìdáyẹyà yóò fi jẹ ọ́ níyà. Kìí ṣe pé níjọ́ mi láìpẹ́ ní torí ọ̀mẹ́ni tó rọ́ọ̀lù ẹni fẹ́ cash out, ẹni tí ń plan studio fún Kábísanra, ìwọ wá ń feel pé tó bá ti wá gba freedom tiẹ̀, tó bá ti lọ, tiẹ̀ fẹ́ gbé nìyẹn. Ọmọ tí wọ́n kọ́, ìwọ náà wá fẹ́ fi lọ́ba níkà láti fi trend, torí pé Kábísanra ti fi trend, ó ti fi make owó, wọ́n ti fi mọ́. Kì í sọ́wọ́ náà lọ́wọ́ lọ́wọ́ olórí burúkú yín o, kì í ṣe pọ́ wà ńlẹ̀ o. Wọ́n wá fún ipò wa lè lólè ohun tó fẹ́ fi lọ́ba níkà láti fi kó fi cash out. Bó bá ti ṣe porúkọ mi tó fi lọ sókè báyìí, wàá jábọ́ bẹ́ẹ̀ ni. Tó bá ti kọ́kọ́ pariwo, people will want to listen to you. Mo wo kíní ìgbà táwọn èèyàn pass ẹ̀ sí wọn, I just laugh. My wife, kì í ṣe lómi, ìyàwó mi, ìyàwó tèmi tó wà nílé mi, she is ready to take you to court of law. Èmi ni mo sọ pé kí ló fẹ́ fi lè ṣe, torí pé yóò bí ọ léèrè ni pé níbo ló gbé ti gbọ́ pé mo ní mo fẹ́ pa. Oh, what statement ẹnu rẹ ni ó rí pé ó ti ẹ̀ ń dá ìtara rẹ.
You did not watch it. Mo ń control ọ̀rọ̀ ẹnu mi. I know what I'm saying. Àwọn tí mo sì ń sọ̀rọ̀ ọba wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n pé by law wọ́n lọ sí court pẹ̀lú mi. I want you to go to court. Tó o bá lọ sí court, nínú àwọn tí ó jẹ́ ẹlẹ́rìí mi ní court, Yunusa alákọ̀ọ́kọ́, àwọn ọ̀gá rẹ̀ tí wọ́n ń sponsor rẹ̀ lÓgbómọ̀ṣọ́ méjì inú wọn jẹ́ ẹlẹ́rìí mi kẹta. Wàláhì tàláhì sùnmọ́ mi láì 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 wá, torí àwọn náà mọ̀ jẹ́rìí pé wọ́n mọ Zubairu Muhammed Taofeek dáadáa, àwọn tá a jọ dàgbà ni, tí wọ́n mọ̀ sọ fún pé nǹkan tó sọ nípa mi, irọ́ ló pa. Lọ tún béèrè mi wò dáadáa, béèrè lọ́wọ́ Alhaji Monsuru mi pẹ̀lú Alhaji Monsuru jọ jókòó, ẹ̀rí wà ń bẹ̀, yàtọ̀ sí voice note tí mo nílẹ̀ tààrin mi pẹ̀lú Alhaji Monsuru nígbà tá à ń fi sọ̀rọ̀. Mo ní Alhaji Monsuru mi ń ṣe lọ́bọ̀. Alhaji Monsuru sọ lójú, ó ní wàláhì tàláhì, wàláhì tàláhì, Taofeek lọ́ba níkà nítòótọ́, wàláhì tàláhì kì í ṣẹlẹ̀ wọ̀, wàláhì àfààní o, wàláhì àfààní, wàláhì mi náà mọ̀ yìí kì í ṣẹlẹ̀ bọ̀. Béèrè àwọn tẹ́ ń torí rẹ̀ fẹ́ bú mi nu pé níbẹ̀ lẹ́ẹ̀tì gbowó, lọ béèrè lọ́wọ́ Alhaji Monsuru yà nítòótọ́ ni kì í ṣe mọ́. Mo lè tún sọ fún pé mi ò kí ń so lójú kòkòrò. Ó ní bẹ́ẹ̀ ni, even on voice call ta ní pé ó ní bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ò kí ń so lójú kòkòrò, olódodo èèyàn ni mí. He still confirm mi pé bẹ́ẹ̀ ni. So lórí eléyìí nìkan gan, ẹ̀wọ̀n rẹ dúró, but I don't have your time for now o, for now, for now. Mi tí ní time ẹ̀. Tó o bá escape kọ́nà ọkọ̀ mi, àfi tí mo bá gbọ́ pé yà jẹ́ ọ nìkan ni báyà mo lè kánú rẹ kí n máa wẹ̀ nínà. Àmọ́ tí ìbá ti pọ̀ bá bọ́ sọ́wọ́ yà, máa fi ọ́ sọ́wọ́ yà, máa fà ẹ́ lé ìyà lọ́wọ́ pẹ̀lú fídíò yìí tó ṣe. Kí ló wà, kí ló take me, kí ló take me láti wá wọn pé màá fi mọ́ sọ pé mi rí ìbọn, èmi ìbọn àbádà? You can watch that bloody fucking statement of yours. Ah, àwọn tó bí ẹ wọ́n bẹ kánú ò ní jèrè ara rẹ o. Wàláhi azim summa billahi allazi la ilaha illa huwa, wàláhi, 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 ò ní jèrè ara rẹ o. Studio tó torí rẹ tó ń fi ṣe tó ṣe tó fi ní kankan máa bú mi, wàláhi tàláhi, studio yìí ò rùn. Ìwọ gan parẹ́ máa yé wọ́n fi pìtàn ni. Ọ̀fẹ́ fi mi cash out ni, o ò dẹ̀ ní cash ni. Intention yẹn, mo mọ̀ pé, I'm sorry to say, Yunus ò ní guarantee, but lórí ilé mo lè guarantee àwọn yẹn pé Yunus ọ̀ràn yẹn ní ṣe ilé ìtẹ́ ṣe, torí Yunus ò ti mọ sọ fún mi pé ẹni tẹ́ lọ rí tọ́ pẹ̀lú nǹkan tẹ́ ṣe yìí will not spare, kan fẹ́ fi kó bóun ni, ẹ sì ti fi kó ba náà o. Tó o bá sọ wípé mo sọ ọ̀rọ̀ pé mo fẹ́ gbébọn, mo fẹ́ gbàdá, mo fẹ́ ṣe gbogbo rẹ̀, I want you to prove it from all my video. Lórí gbogbo fídíò mi lórí YouTube, lórí mú jáde ibi ẹni tí mo sọ pé mo fẹ́ pa nìyí, máa fẹ́ kó mú jáde. But mo sọ pé ọ̀gá yín Yunusa ó ń recruit yín láti pé ó fẹ́ wá fi dá wàhálà lẹ́nu Ògbómọ̀ṣọ́. Kábísanra nìkan lọ kúlùkù tí wọ́n ń wò, àwọn ọmọ tí wọ́n ń wá tán pera wọn láwọn àbúrò rẹ̀ ní kù tí wọ́n ń wò. Ìwọ náà ti fojú hàn, ìwọ náà bá lọ sọ̀rọ̀ tí pé ọ̀gá rẹ̀ lọ sọ̀rọ̀ yìí.
Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀ b'Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó lè sọ pé tó bá ṣẹlẹ̀ wọ́n mú rí bọ́. Torí ẹ̀, ó kàn yín, bàbá kábíyèsí, ó kàn yín kódà bẹ́ẹ̀ bá ní.
Mo rò pé ó ti gbọ́ nísìn tó ní Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder and is going to explode at any given time tí a ò mọ ọjọ́ náà. How do you defend that? Bó ṣe ń pariwo tó sí gbogbo ẹ̀kẹ́, tó sí gbogbo ẹ̀kẹ́ sókè, tó ń pariwo yẹn, tó ń pé òun pe ìjọba, òun pe security kìíní kan, ṣé títẹ tí ọ̀gá rẹ̀ yìí tó tá a wò tán yìí, ṣé kò tó ń téèyàn pariwo? Ṣé kò tó nǹkan tí wọ́n fi ń pariwo?
Pé Ògbómọ̀ṣọ́ as a whole, we are sitting on gunpowder, and ó tún wọ́n confam ni àbọ̀ ọ̀gbọ́n ni. Èyí tí wọn náà wí tèyí tó sọ pẹ̀lú mi yìí, every day ni màá mọ play rẹ̀ fún gbogbo ayé. Ó ti fi tó ṣe, ó ti fi bá yé ara rẹ̀ jẹ́ o. Ó ti di méjì tó wà, ó ti di méjì látàbẹ́kúta tó wà glaring. Ìyẹn ará Abẹ́òkúta ṣe bẹ̀rẹ̀ sí mọ́ rí báyìí. Bàbá yín Chief Imam ló kọ́kọ́ gbé kábíyèsí ṣépè tí a ò tí ì rí bí yanjú yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n á forí pamọ́. Ẹ wá tún kó àwọn ọmọ yín jáde láti pé kọ́ ẹ pé àwọn náà tó fẹ́ mọ́ bú wa. Àmọ́ tí wọ́n bá bí pọ̀rí mọ́ pọ̀pọ̀, bàbá ńlá bàbá yín dá, bàbá yín lòun lóògùn lọ́wọ́ tó ń fi lè bá tèèyàn jẹ́. Ṣé kí n play rẹ̀ ni? Ok, ṣé kí n play rẹ̀?
Wá nígbẹ̀yìn láì ṣòpin.
Àwa nígbẹ̀yìn láì ṣòpin.
Wọ́n ní àwọn wo ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Àwa ní àwọn ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Tó bá yẹ kínú bí wa.
Tó bá yẹ kínú bí àwọn bàbá.
Èmi kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ni mí.
Àwa láwọn kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ní tó mọ̀ nípa ohun tó ń ṣe.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba tán, àwọn àrọ́mọdọ́mọ ò tún ní ìjọba mọ́ l'Ògbómọ̀ṣọ́.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba mọ́, àrọ́mọdọ́mọ ò tún ní ìjọba mọ́ l'Ógbómọ̀ṣọ́.
Ẹni bá wo, èmi ò mọ tó ń pè ní.
Náà.
Mo mọ wọn pè ní YouTube.
Bàbá láwọn ọmọ tó ń pè ní YouTube.
Àwọn èèyàn wá sọ ní pé, "Ah, ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀?" Mo ní kò
Àwa náà yára gbé ní ọ̀rọ̀ àwọn èèyàn lọ́kọ̀, ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀ jù? Àwọn ní kò tí ì tó, kò tí ì tó.
Àdẹmọ́sọ̀tì tó ń jà pàápàá.
À demonstrate tó ń jà fáà fún.
Mo ń ṣe lè mọ́ mo ṣe
Wọ́n kì í jẹ́ wọ́n tí wọ́n fọwọ́ parí yìí.
Kò sí tó jọ.
Kò sí tó jọ, kò sí tó jọ rárá.
A sì máa wò bóyá a tún tẹ̀síwájú.
Ká sì máa wò bóyá yóò tún tẹ̀síwájú.
Nínú ìgbésẹ̀.
Nínú ìgbésẹ̀.
Àwa ní kọ́ ló ń yọ kúrò ńbẹ̀.
Àwọn bàbá wa ní kọ́lọ́hún kó yọ kúrò ńbẹ̀.
Àwọn àdọ́mọdọ́mọ ẹ̀ kọ́ máa jọba, kọ́ máa jẹ́ nǹkan kan.
Àwọn bàbá ó tún ní kọ́lọ́hún ó dákun kó gbẹ́sẹ̀ lé gbogbo àrọ́mọdọ́mọ ẹ̀, yàtọ̀ sí pé wọn ò ní jọba mọ́.
Mo rò pé ó ti rí nísìn wípé òun ò kí ń ṣe ìmáàmù lásán, àáfàá ni. Ẹ lọ sọ fún bàbá yín o kó sàlẹ̀ mi lórí, ẹ ó jẹ múyúmúyà. Wàláhì làzim sùnmọ́ bíi láìlẹ̀, ẹ ó jẹ, ìwọ àti kábíyèsára, ẹ jẹ mo yó nínú ìyà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń trespass pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá ń rí ṣe, tẹ́ ẹ bá wọ Ògbómọ̀ṣọ́, wàláhì tàláhì, wọ́n gbà yín tì, torí pé kò sọ́gbọ́n tẹ́ ẹ dá. Máa fi law enforcement agent máa fi gbá yín. It's a trespassing. Máa mú yín for terrorism. Ẹ ti terrorize wa. Torí fídíò eléyìí tó ṣe yìí, fídíò eléyìí tó ṣe yìí, àti èyí tí Kábíyèsára ṣe, àti eléyìí tí Yunusa ṣe yìí tó sọ pé mo ti sọ fún ẹ pé àwọn tó ń recruit nìyẹn. I will continue saying it and I will never stop saying it. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, níbo ló ti kàn ẹ́? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, níbo ló ti kàn bàbá ńlá bàbá ìyálà ìyá ẹ̀? Ibo ló gbé ti kàn wọ́n? Ẹ òkodoro ọ̀rọ̀, jẹ́ ká sòkodoro ọ̀rọ̀ fún wọn náà. Ibo ló ti kan bàbá ńlá bàbá orímọ̀ pọ̀pọ̀ bàbá ńlá bàbá ẹ̀? Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ibo ló ti kan bàbá ńlá bàbá ẹ̀? Ò ní jèrè, ò ní ṣe oríire. Ẹ wá sọ Ògbómọ̀ṣọ́ níbi tẹ́gbẹ̀ẹ́ mọ́ fi cash out. Alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ò ní jẹ́ káwọn èèyàn ó jèrè rẹ̀, wọ́gùn ò ní jèrè ara rẹ̀. Owó fẹ́ yẹ lẹ́nu mú ṣé pé àbí gbọ́ ilé yìí nìsín.
Ìwọ wá ń wò bíi kí n lọ kí n má dé, bíi kí n jábọ́ lórí mímbàrí, bíi kí wọ́n yọ mí kú òun pò ní mo tí mo wà yìí ni wọ́n rò ojoojúmọ́. Tó o mọ̀ pé tó ń sọ ni pé kí màá mi sunkún alẹ́, màá rẹ̀ ó sunkún alẹ́. Màá rẹ̀ ó sunkún alẹ́, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ó sunkún alẹ́, àwọn àbúrò rẹ̀ ó sunkún alẹ́, gbogbo ọ̀rọ̀ yín wọn ò ní dákẹ́ fún jọ̀kan tó o bá ti ń wò bí kí n jábọ́. Àbá ìwọ tó àbá bá ń ṣàdúrà, àbá bá ń ṣàmì ṣàdúrà tí mo ṣe wá àfúrásì ọ.
Kárúnà nàmù, ilé tí Kárúnà kọ́ nàmù, owó tí Kárúnà ní nàmù. Lẹ́ẹ̀kan náà gbogbo yín àwọn ọ̀dẹ̀ ń gbèsè wọlé lóye.
Àtèmi
àti yín, àtèmi àti bàbá ìmáàmù kò yí ilé àti gbogbo wa tá ń bẹ́ bí àtàwọn olólùfẹ́ wa tí wọn ò sí ń bí lápapọ̀, gbogbo yejú àwọn tí wọ́n bá ń rò lẹ́mìí wọn bíi kájábọ̀, Ọlọ́run rì wọ́n mọ́lẹ̀ lóòyẹ̀.
Sábàbá ìlànà sì sábà kọ́bílà tẹ́kírùbù.
Ìbá àṣẹlẹ̀ fún wa tó Ọlọ́run o, àfẹ́ ó pẹ́ mọ́ kọ́ ọ tó máa kọ́ kọ́ ọ tó máa kọ́ ilẹ̀ bò wọ́n.
Minhum.
Láti wákàtí ìlọ kọ́ máa kú.
Minhum أقاربها منه وضبان.
Ẹ sàmì dáadáa. Ẹ wọ́n wá Ìkòyí ilé mọ̀ wá yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín jókòó kalẹ̀ ń bí látàárọ̀ kí bàbá ìmọ̀mù fẹ́ẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ti ń dùn yín nú ni torí pé ẹ mọ̀ pé ọmọ yín ni mí. Ẹ bẹ́ẹ̀ kọ́ kẹ́nìkan wá wò mí bíi kí n kú. Ó fẹ́ fi mí láì Ìkòyí lójú. Wọ́n fi òun náà láì ran wọn lójú.
منهم أقاربها منه وضعان.
Wá sí ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ o.
Ẹ wá sí lè Bẹ́ẹ̀ni.
Orí mo ti bẹ́ẹ̀ dìde mo lò Ògbómọ̀ṣọ́. Wá sí ìyẹn ò pọ̀ ọ̀rọ̀ ra dìímú.
Láfọwọ́.
Gbẹ́dẹ̀.
Kí ni Yunusa ṣe yẹn? Kí ni Yunusa ṣe? Ìpè kọ́sẹ́ fáwọn aráàlú ni. Ṣé pè kọ́ lélẹ́yìn tó ń ṣe? Máa mọ yọ fún yín lẹ́sẹ̀ sáyẹn bó ìpẹ́ ti ṣe ń ṣe, máa mọ yọ fún yín ni. Gbogbo tó sì tí Yunusa wí yẹn, gbogbo yín lẹ́jọ́ nípìn níbẹ̀ o. Who is he referring to? Tí wọ́n bá mú lórí ọ̀rọ̀, tán bá mú ọ̀gá rẹ̀ lórí gbogbo tó gbé ti jókòó tó pera ẹ̀ ní ìmọ̀ tó ń ṣe irú èpè tán mú, tí wọ́n bá mú tán bá ní àwọn ta ni tó ń bá wí, I will be the first person tó kọ́kọ́ tọ́ka sí pé ẹni tó fẹ́ yọ nǹkó ní ìmọ̀ mú nìyí. Kí ló tí wọ́n náà fi comfort lọ́ba níkà? Kí ni believe ẹ̀? Kí ni believe ẹ̀? Kí ló jókòó lé lórí pé lọ́ba níkà ló fẹ́ yọ Yunusa? I see the fact and I stand by it. Èmi, I see the facts and I stood by it. Ẹsẹ̀ mi ò dẹ̀ mí kúrò ń bẹ̀. Àmọ́ fèyí tó ṣe yìí, ẹ ò ṣe nǹkan kan, ẹ tó fi kó bá Yunusa ni. Torí pé tán bá láwọn ta ni wọ́n recruit, this video is enough. Torí mo ti mọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ̀ ń terrorize wa. The last time tán wá fi handcuff tán fi gbé mi, tán parọ́ tí wọ́n ní wọ́n kàn ní káwọn wá gbé mi báwọn ní write up. Write up yẹn, mi ò rí write up yẹn di sin. Ta ló pè mí lẹ́jọ́ tán fi wá fọlọ́pàá gbé mi? Mi ò mọ̀. Ìgbà tó yá ń gbà ní kí n mọ lórí kọ statement, kí n mọ kọ pé mi ò ní dá sọ̀rọ̀ Yunusa mọ́. Okay, sóhun lọ́wọ́ involve. And I thank God that they don't know the person they are dealing with. I mean, I'm a little bit smart in my own little way. Ṣe fídíò tí màá ṣe, I still repeat it. On scripts. Ẹ̀yin wèrè wọ́wọ́, ẹ̀yin rán dandan, kí lẹ mọ̀ nínú ìwé? Kí lẹ mọ̀ nípa life? Kí lẹ mọ̀ nípa ìrírí ayé tó yẹ pé ẹ̀yin tó yẹ pé àwọn ọmọ bọ́dà ni wọ́n ń kí àwọn ìyá yín mọ́lẹ̀? Àwọn àgàtúná kí àwọn ìyá yín mọ́lẹ̀ tí wọ́n ń bá yín sùn ní bọ́dà ń bẹ̀ yẹn. Ẹ̀yin ọmọ ẹranko yìí, ẹ̀yin lẹ wá délé, ẹ fẹ́ fi ọgbọ́n, ẹ fẹ́ mọ́ fi Ògbómọ̀ṣọ́, lẹ fẹ́ mọ́ fi wà tọ́. Ẹ ò ní jèrè ara yín. Wàláhì, tó ń bá ń gbọ́ tó máa sọ pé one man riot. Nígbà tí mo wà ní kékeré, wo gbórúkọ tó máa ń pè mí ní American tough guy. Tí mi pẹ̀lẹ́ tó bá fi lè ṣe báyìí, tí mo bá lè yọ ẹ̀sẹ̀ sí èèyàn tí wọ́n bá ṣe báyìí, we will do it for 7 days. Tá a bá bẹ̀rẹ̀ jọ Monday pẹ̀lú ògùn ọjọ́ òdìjọ́ Sunday kò tó parí. Ibi tó bá wà máa wá ẹ̀kan béèrè wò dáadáa. Àwọn tá a jọ jẹ́ eight mates tó kù láyé tá a jọ pàdé tó bá sójọ wà, mo bá fẹ́ kí n fẹ́ láwọn fún nọ́mbà wọn, omi ń bẹnu wọn tí ń wú àwọn fídíò mi, wọ́n ròyìn fún ẹ. I'm not the easy type. Gbégbé mi ò kí ń fẹ́rẹ̀ jẹ láti ìgbà tí mo ti wà ní kékeré mi ni mi ò kí ń fẹ́ ìrẹ́jẹ, irrespectful of wípé be it a Muslim, be it a Christian, be it a Yoruba, be it a Hausa, be anything. A whole governor of the state, èmi pẹ̀lú ẹjọ́ pò nígbà tá a lọ fẹ́ ṣe títí àdúgbò wa, àwọn tó bá tún wò inú tó máa jẹ́rìí sí ọ̀rọ̀ yìí. Ó níbì kan ní títí ọgbà ibi tó sì tọ́, wọ́n fẹ́ fòṣèlú fi gbé níbì kan. Èmi ni mo yọ àdá, wọ́n bẹ̀rẹ̀ sí máa gégi nínú igbó. Ẹja gé bá ẹja gé, ẹ jẹ́ ká máa gé wọlé kó tó di níjọ́ sanitation àlè gé amú ẹ̀wọ̀n igi yẹn wálẹ̀ tó béèrè òpin mo tó parọ́ eléyìí fún ẹ. At the end of the day, kí ló dé? Ìgbà tó ń pe governor Ọ̀nàjà, ìgbà tó Ọ̀nàjà lọ́wọ́ àwọn governor gbà sọ pé àwọn nǹkan tí lórí gégé, ìgbà tó ń pe òun nìkan lórí wò Nígbà wọn wò ní ọ̀rọ̀ ọ̀nà àwọn eléyìí, ó sì tọ́jú eléyìí lọ, ẹ mú eléyìí wọlé. Àwọn tó wà ní búburú ọmọ ròyìn fún yín pé ọ̀nà tó wọnú àdúgbò wa tó fi lórí kan ilé uncle mi ní títì tó lọ gerege tó bọ́ sójú títì, yàtọ̀ sí ìtàn tó lọ rí wù nísàlẹ̀ lọ níbi tí mo kọ́lé sí. Wọ́n padà approve ibi tí mo ní ibi tá a fẹ́ gbà ní ibẹ̀ yẹn sì ti ó ti wà lọ́nà bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí. Mo agitate kì í sí pé láti ṣe ni ìwọ wá fẹ́ fi mí kọ́rọ̀ sọ, ìwọ fẹ́ fi mí wọ́n fẹ́ fi mí cash out. Ò ní jèrè ara rẹ̀. Wàláhì tàláhì sọ́ọ́ bí láì lẹ́sí láì láì láì. Tí mo bá ti parí fídíò yìí pẹ́ń báyìí, kí n tó edit ẹ̀, kí n tó kó gbogbo ẹjọ́, wàláhì tí mo ní mo fẹ́ sàlẹ̀ ọ lórí máa sà. Níbi mo jókòó sí, ibi tí mo ti ń ṣàdúrà ni o. Lórí níbi, wàláhì, ibi tí mo ti ń ṣàdúrà ni. Mi ní kúrò níbí láì, mi ní dìde kúrò níbi tí mo wà yìí láì kàǹkà tí mo fẹ́ kàlẹ́ ọ lórí. Súnmọ́ bí láì lórí àdúrà tó ṣe yẹn, bó ṣe ṣe yẹn náà bẹ́ẹ̀ ni ó ti ṣe rí. Mọ́ wàá fọkàn, mọ́ jẹ́ kí inú rẹ̀ ó dùn wípé ọwọ́ ta lẹ́yìn ni o. Ó ti tì mí sírìn ni ẹ. Mo ti wo àwọn àfa ò fi ọ jẹun débi hin. Àwọn àfa wọn fi ọ jẹun débi hin, torí mo mọ̀ pé ìyá láyà bàbá ńlá bàbá rẹ ò ní lè gbára rẹ lẹ́mọ̀. Bàbá yín tó sọ pé òun lóògùn náà, òun lè mọ gbìyànjú ṣe pé òun lè mọ ṣe kínní yẹn. Ẹ̀yin rádaràda tí wọn ò kọ́ tógbótógbó òlù yín tó yẹ pé wọn ò kọ́ yín dáa, wàláhì wọn ò ní gbà ẹ lẹ̀. Súnmọ́ billahi lazi la ilaha illa huwa, bó ṣe wí wọn adúrú èpè tó lọ ṣe yẹn, tó ní wọn ń ṣe tó nítorí tèmi ni wọ́n fi ń ṣe yẹn, wọ́n gbàgbé rẹ̀. Èmi ò ní fẹ́ kó lọ sẹ́wọ̀n, wọ́n gbàgbé rẹ̀ sínú ilé tó mọ̀ ọ̀rùn wọ́gọ́ mọ̀ ọ̀rùn síra rẹ̀. Lọ́lá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlá ìmọ́lẹ̀ tó wà lára Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlá ìmọ́lẹ̀ tó wà lára Nabi ọlá ìmọ́lẹ̀ tó wà lára Jawharatul Kamali, mo ní fi bí Ọlọ́run ìmọ́lẹ̀ yẹn lọ́lọ́ bá mi fi rọ́ọ̀lù ọ̀. Bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn afa kan bẹ́ẹ̀ lè pè kí ní jẹ́ Jawharatul Kamali, ìmọ́lẹ̀ tó wà bẹ́ẹ̀ ni mo fi bẹ́ Ọlọ́run ọba ni ó fi rọ́ọ̀lù ẹ̀ tó ní gbádùn ìgbésí ayé rẹ̀. Wallahi tallahi, mi ò ṣe é nǹkan kan pé mi rẹ́pọ̀. Nothing, absolutely nothing. I have nothing. I have never had anything. I have never met you before in my life. Tó wá jáde tó back to sender ntọ́ wí yẹn sẹ́ ìní wá mi ò ìtọ́ wí yẹn, ọlọ́wọ́ wọlá bí ń ṣe ń jẹ́ òun Jawharatul Kamali yóò mú ìmọ́lẹ̀ tó wà nù Jawharatul Kamali yóò fi fọ́ ìgbésí ayé rẹ̀ dànù. Wàláhì azim sọ ìní dìde níbí láì ní sàwọn nǹkan tí mo fẹ́ sàlẹ̀ olórí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tó ń wò mí, ẹ mọ̀ wò mí dáadáa o. Tẹ́ ẹ bá lérò pé ẹ máa ń ṣe tèmi láburú, tẹ́ ẹ ń ṣe tèmi láà, ìjọ tí mo bá ti káàkiri tí yín bá yín, mi ò ní rojọ́ pẹ̀lú yín mọ́. Ní tí màá mọ̀ ṣe nù, màá mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn ní yín lórí ni. Wàláhì, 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 bí mo ṣe dá a mọ̀, bí mo ṣe náà bẹ́ẹ̀, bí mo ṣe dùn mọ́ nìyẹn. Torí mi ì fẹ́ kéèyàn ọ̀rẹ́ mi jẹ́, mi ò ní fẹ́ràn èèyàn jẹ. How? Ẹ̀yin tẹ́lẹ̀ ń bínú mi ọ̀gá, kí ló pè mí yín pọ̀? Nothing, absolutely nothing. Ẹni tó bá ní mo bá ṣẹ̀wọ̀n kó jáde kó pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀wọ̀n nìyí. Nothing. Bí gbogbo yín ṣe ń sọ̀rọ̀, ẹni tó sọ pé máa ya wèrè yóò padà ya wèrè kẹ́yìn ni. Ẹni tó ní mò ń tọrọ jẹ yóò padà tọrọ jẹ kẹ́yìn ni. Ẹni tó ní mò ń wíwó tó wò tó yóò máa fẹnu kọ́ kiri ni. Ẹ ọmọkùnrin náà tó ti mú mi rántí pé gbogbo yín náà máa kó sínú iṣẹ́ papọ̀. Wàláhì, kìí sì ṣe pé lónìí nìkan, bí màá ṣe máa ṣe lọ́nù nù. Kódà bó ṣe pé mo bá lọ ní títì ni mo bá rántí yín báyìí, wàláhì tàláhì, máa ṣàlẹ́yìn lórí. Mi ò ní lọ rí ìgbà lọ́dọ̀ àfa kankan. I'm endowed, Ọlọ́run bá fún mi. So òkodoro ọ̀rọ̀, èmi náà ti sọ tí ń jókòdoro ọ̀rọ̀ fún ẹ, ìwọ náà sì ti rí òkodoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀nà tó kù. Àwọn atrocities tí Yunusa ṣe, ìwọ lọ kọ́ wa lọ́gbọ́n ní ìsìn, a ó mọ play gbogbo rẹ̀ lọ́kọ̀ọ̀kan fún yóò sọ fún ẹ pé òun rán oníṣẹ́ kankan. Òkodoro ọ̀rọ̀, tó bá rò pé wọ́n lè catch out pẹ̀lú mi, you are wasting your time. N tó ṣẹlẹ̀ ní pé èmi ọmọ rọ́ọ̀lù ẹ̀ tọ̀sán tòru ní ìsìn, torí pé wọ́n lọ wá mi níjà, mi ò wá ẹ níjà. Ẹ̀yin èèyàn, ara àwọn tá a sọ pé wọ́n kó jọ láti kan fífi dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ nìyẹn. So in any means, ọ̀gá Kábísanra ni ẹni tí ń kó Kábísanra níṣẹ́ nìyẹn. Wọ́n ti ń múra pé wọ́n fẹ́ ya òun náà níṣẹ́. Nítorí pa l'Ógbómọ̀ṣọ́, wọ́n fẹ́ fi yọ studio fún ìyún ló ti wá wọ ojú tiẹ̀ náà lórí sojú kòkòrò pé kó tó débì kan kóun náà gbà tóun bá fẹ́ gbà, torí wọ́n ti rí lọ́ba níkà as code.
Tí wọ́n fi máa gbowó lọ́dọ̀ àwọn èèyàn kálẹ̀ káàkiri. Ojú yín ó dá àparí tó wà nílùú Ògbómọ̀ṣọ́. Yunusa kẹrù rẹ̀ wà báyẹn nílùú ẹni wa tẹ̀sí kì bá bẹ́ àwa yóò túlẹ̀. A ò mọ̀ tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àti mọ̀ tá à ń ṣe nísìnyí, àti gbọ́rọ̀ Yunusa sẹ́gbẹ̀ẹ́ kan, òun la fẹ́ túlẹ̀ nísìnyí. Tó bá sì tún wù yìí kẹ́tù lọ́ọ́ rí mọ́ sànkàn míì lé lórí àwọ̀ mọ́ rí àwọn nǹkan tẹ́ gbé lórí Alhaji Monsuru, àwọ̀ sọ kalẹ̀ fún ìbẹ́ nìkan ò tiẹ̀ sọ èmi ò bẹ́ lọ máa Ọlọ́run gbogbo ọ̀nà Ọlọ́run fi bá wa sọ nǹkan tẹ́ gbé lórí Alhaji Monsuru, Ọlọ́run bá wa sọ kalẹ̀ fún. Wàláì wàláì lazim sùnmọ́ bí láì lè la ilaha illa huwa. Tí ì bá ṣe pé kán sọ pé wọ́n gbé nǹkan léèyàn lórí, tí wọ́n bá gbé nǹkan léèyàn lórí àtiwọ́ náà hàn yín rádaràda, tí ì bá pẹ́ gbé nǹkan léèyàn lórí, ẹ dákun, ẹ wo fídíò yìí.
Àwọn náà ni àjọ ń lọ ní àjẹ́ dìde fún yín. Ọmọbìnrin wa dìde, àwọn àjọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa láti Ìlọrin tá a fi d'Àbújá. Aláàjì sẹ́ni bẹ́ẹ̀ ṣe máa ṣe òun làwọn náà wá ṣe. Aláàjì wo èjìdé, mi rò pé mo rírú yín rí, mi rò bẹ́ẹ̀. Gbogbo ọjọ́ tèmi àtàlájì bá travel láyé yìí, kò sírú ẹrù tí mo lè gbé, aláàjì ò ní jẹ́ ń gbé o.
Bẹ́ẹ̀ni.
Èmi ló yẹ ń bá yín gbé ti yín, kò àwàjọ máa fà títí tí aláàjì ò ní gbà. Àwọn wọn bá mi gbé, wọn á gbé tèmi, wọn á gbé tiwọn, wọn á máa wọ ọlọ́nlẹ̀ mìíràn. Ẹgbẹ́ kan wà, ẹgbẹ́ ẹjẹ́ ń gbé, wọn ò ní gbà. Kọ́dà tí n bá mú báírò lọ́wọ́, aláàjì ò ní jẹ́ mú.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé báyìí nísìn ní bí wọ́n ṣe tó yìí, níjọ́ tẹ́rù Ọlọ́run wá bà mí, èmi àti wọ́n jọ ń lọ Kaduna. Ṣé mọ̀ pé ọgbà ẹni bá ti tó bá gba Àbújá lọ Kaduna, tó fẹ́ wọ train, ẹ gun orí òkè. Tá a bá débẹ̀, ẹ̀yìn kíní escalator yẹn máa ń ṣiṣẹ́ tí ó gbé wa lókè. Àwa débẹ̀, kò wá ṣiṣẹ́. Àwa ní láti gun staircase. Staircase yẹn, ṣe é mọ bó ṣe tó, bó ṣe ga tó? Alájì tó wá gba báàgì rẹ̀, ẹ fi báàgì níbí, ẹ gbé kí yín gòkè. Wọn làwọn ó gbé, ẹ fi lẹ̀. Wàláì, wọn ọgbà gbé, wọn gbé gòkè.
Allah.
Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ẹ ní máa padà sí i.
Ṣé ẹ ti rí báyìí kí ló fídíò kan máa sọ pé irú Alhaji Monsuru ń báyìí rádaràda yìí gbé báàgì, ó tún wá ń jáde publicly? Personality Alhaji Monsuru, bó ṣe lówó tó, bó ṣe lágbára tó, bó ṣe léèyàn tó, bó ṣe lẹ́bí tó, bó ṣe lára tó, bó ṣe láwọn àbúrò tó, ẹ wo bí fídíò yẹn, wo bí ẹ ṣe fídíò yìí gan, ṣé kò ridicule Alhaji Monsuru? Ṣé kò fi fídíò yìí gan náà ridicule Alhaji? Ṣé ẹ ṣàìmọ̀ pé ó nítumọ̀ ni? Ẹ mọ̀ pé ó nídìí ni? Mo sọ kíní kan nínú fídíò mo ṣe kọjá pé níjọ́ tí wọ́n fi jẹ, níjọ́ júmọ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kí, tí ń sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn tán so ọ̀nà bóun ṣe di ìmáàmù. Bàbá aláwo tó gbé wá bẹ́yìn mo ti kú bí kò tí ì kú ní ìsìn, tó gbé wá ní ìsìn pẹ̀lú oúnjẹ àti nǹkan tó wà lára ẹ̀ náà, pé àwọn àdàwọn ní Alhaji Monsuru náà gba ọwọ́ rẹ̀ pé náà fàlẹ́ lọ, pé àwọn náà nílùú gbọ́wọ́ rẹ̀ bá ló gbọ́ wà. Alhaji ọmọ ránṣẹ́ ọjọ́ náà báyìí. Àwọn tó wà ní mosque ìjọ náà tó yẹ kó sojú wọn náà sọ pé báwọn ṣe lé ọkùnrin àti the condition táwọn gbé ara àwọn ṣọ́ọ̀kì bá gbé yéé, Alhaji ó ti kó sójú ọwọ́ báyìí. Wọn sì ti pariwo jáde fún wa. Tó má pariwo jáde fún wa, àwọn ọba mọ̀ pé bí àti mọ̀ bí tó ti ká ti já. Gbogbo ẹsẹ̀sẹ̀ sáré lọ gbèríko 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 tó ń wọ́n sáré lọ gbèríko yẹn kò bá mọ́, torí ewu tẹ́ gbé sórí Alhaji Monsuru, àwa yóò sọ kalẹ̀. Ẹ̀jẹ̀ tiwa lòun, Ògbómọ̀ṣọ́ kan náà ni wa. Tá a bá ṣe tán, àjọ kóra wa sínú lájọ búra. So mọ̀ pé mo sọ fún pé àwọn kan bẹ tó yẹ pé kí n fìyà jẹ wọn, kí n ti kó wọn, kí n mọ pile file wọn, but mi ò tí ì mọ̀ bọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n bí n sọ ọmọ Ògbómọ̀ṣọ́ ni mi ò fi lè tí ì ṣe pile wọn, torí mi ò lè pe ọmọ Ògbómọ̀ṣọ́ kankan lẹ́jọ́. No, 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 mi ò ní pe ọmọ Ògbómọ̀ṣọ́ ní láyéláyé, mi ò ní pe ọmọ Ògbómọ̀ṣọ́ kan. Àmẹ́yìn intruders, ah, ẹ ṣi iṣẹ́ jẹ́. Lẹ́yìn ìgbà tí mo bá tó sọ fọ́lọ́run nínú bí mo ṣe ya ọ̀lẹ yìí, máa fa yín léjọba lọ́wọ́, màá sì tún bẹ Ọlọ́run, màá tún bẹ Ọlọ́run lé yín lórí ọ̀rọ̀ ìjọba. Orígbà náà ọ̀rọ̀ ó ti parí ẹ̀ ní rẹ́ni tí ó fún yín lówó tẹ́ fi lọ sí court. Tá a bá lọ báyìí ní ìsìn, á tún padà mọ́ fi bẹ̀rẹ̀ wa ni. Òkodoro ọ̀rọ̀, the battle line is drawn. Èmi tí ń tòótọ́, mi ò fi wọn níran o. Ẹ̀yin tẹ́ ń sì ń bú mi nínú comment section, mo ń dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀ ń tún jẹ́ kí page yẹn kó grow ni. Ẹ lọ rí mọ́ bí ìbú dáadáa. Bẹ́ẹ̀ bá ti ṣe ń bú, màá mọ̀ fi pè tí lábẹ́ fún yín. Àfi tí wọ́n bá ṣẹ̀yìn lókù. Àmọ́ tí n bá ṣẹ̀yìn, tí mi ò ṣẹ̀yìn, tí ò sì tọ́pa mi pọ̀ pẹ̀lú yín, I'm only making analysis on nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú bàbá mi tèmi. So mi ò lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ nípa ìlú bàbá mi mọ́ ni. Is there any law on it tẹ́ fi wá lè torí rẹ̀ pé torí lẹ́fi wá mọ́ pé fẹ́ mọ́ yẹ̀yẹ́ mi? Ẹ regret nǹkan tẹ́ ṣe. Òkodoro ọ̀rọ̀, Ń bọ̀ wá báyìí. Èmi Zubairu Muhammad Tẹkùn, mo ti bẹ̀rẹ̀ náà already. Mo ti ṣàdéhùn fọlọ́run ọba pé mi ò ní edit fídíò yìí láì ṣe ámì, láì sa nǹkan tí mo fẹ́ sa nínú àlùwàlá mo wà, láì sa nǹkan tí mo fẹ́ sa lé ọ̀rọ̀ tó sọ yẹn lórí. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.